Mọ̀ lọ́sẹ̀ 2 sẹ́yìn wípé Bàbá Lẹ́gbà o, ìyún ni Alhaji Yusuf Ọlátúnjí, wípé ọmọ mẹ́rin náà bí, pé ẹ̀yin sì nìkan ni àbí kẹ́yìn wọn. Ó wá ń ṣe wá ní àyín pé Bàbá Lẹ́gbà, àwọn olórin mọ̀ ní gbajúgbajà tó jẹ́ pé even gan wọn á mọ̀ fún wọn ní promo pé mọ̀ bọ̀ sáà jẹ́ kí n bímọ fún ọmọ ìfẹ́ jẹ́ kó tọ́. Wọ́n wá bí ọmọ mẹ́rin, ẹ̀yin wá jẹ́ àbí kẹ́yìn. Mo sì ń béèrè pé bó lẹ ṣe ṣúọ̀ pé ṣé nígbà tí bàbá ti kú ẹnikẹ́ni ò wá pé ẹ dákun, èmi lọmọ bàbá o, èmi ní kinní kan, mọ́mì mi ní mọ́ sọ o, ṣé kò sí kankan báwọn?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí ṣe sọ, ẹjọ́ bá ń purọ́ lẹ́lẹ́rìí wà lọ́rùn ìnà ẹni tó bá dẹ̀ wẹ́jú, àwọn àgbà ní olẹ̀rú máa bà. Látijọ́ tó Babalẹ́gbà ti kú sí èsì 1978 sísìn, 47 years nìyẹn gidigbe. And then ìjọ tí mo sọ̀rọ̀ yìí náà ti di ọ̀sẹ̀ 2 lénìí. Tó yẹ pé irọ́ ni mo pa ni àwọn èèyàn máa ń tákù èèyàn. Ìjẹ́ ẹni tí rẹ́rìí kọ̀ọ̀kan kó jáde pé irọ́ ni lágbájá yìí pa o nínú gbogbo tí mo sọ. Àyàn àjànàkú láti ọmọ ayọ̀bẹ náà tí ọmọ yàdá tó bá rójú àjànàkú, wọn á káwọ́ ẹ̀ wálẹ̀ ni. So bó ṣe rí náà mo ṣe sọ yẹn, kò sí ẹnìkan tó wáyé rí pé Babalẹ́gbà bí òun sì kọ̀rọ̀ èèwọ̀ tẹ́lẹ̀ rí.
Ẹ ṣé gan ẹ̀yin èèyàn mi, torí bá a ṣe wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó mọ̀ ká sílẹ̀ ẹ látìgbà tí a mọ̀ ti bàbá wa Síkírù Àyìndé Barrister pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn ń kọrin, a mọ̀ ti bàbá wa Musiliu, bàbá wa Haruna Ìṣọ̀lá pé àwọn ọmọ wọn ń kọrin, Yusuf Ọlátúnjí, ǹjẹ́ àwọn ọmọ bàbá, bóyá àwọn ẹ̀gbọ́n yín táwọn náà ń kọrin, ǹjẹ́ wọ́n wà? Torí ẹ̀yin tí mò ń wò yìí, mi ò rò bóyá ẹ̀ ń kọrin, ṣùgbọ́n ó níbi tí mò ń bọ̀ lórí ọ̀rọ̀ yín. Ǹjẹ́ láwọn ọmọ bàbá táwọn náà ń kọrin sà?
Kò sí ọmọ Babalẹ́gbà gangan gangan afábẹ́bí Babalẹ́gbà tó ń kọrin, àmọ́ Yorùbá lómi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni, àbí bẹ́ẹ̀ kọ́? Tó a rí inú àwọn ọmọ tó ń kọrin, a dẹ̀ rí inú àwọn ọmọ tí ó súnmọ́ inú ilé yẹn tó jẹ́ pé àwọn ọmọ alábàáṣe Babalẹ́gbà táwọn náà ti gbégbá orin ìdán tí wọ́n ń kọ́. So gbogbo ọdọ́ dẹ̀ jẹ́ Babalẹ́gbà, Babalẹ́gbà náà ń dárúkọ, bẹ́ẹ̀ náà dẹ̀ làwọn máa sọ.
Ṣùgbọ́n kò sí nínú ọmọ bàbá Lẹ́gbà kankan tó ń kọrin.
Rárá o, kò ṣẹlẹ̀ rí. Ọmọ mẹ́rin Babalẹ́gbà bíi ṣe sọ, Tajudeen Alabi, àwọn ti kú lẹ́nìí, Olúwaṣẹ́gun, àwọn òkọrin, ẹ̀gbọ́n pátápátá àkọ́bí bàbá wa nìyẹn. Ẹni tó jẹ́ lẹ́ẹ̀kejì obìnrin ní Ṣùkúrọ̀ Motúnráyọ̀ Tèmilọ́lá Àbẹ̀kẹ́, kò kọrin. Ẹni tó jẹ́ lẹ́ẹ̀kẹta òní Jubril Olúwakáyọ̀dé, kò kọrin. Èmi lẹ́lẹ́ẹ̀kẹrin. So
Gbogbo ọyàn ọmọ bàbá Lẹ́gbà kò sẹ́lẹ̀ tó kọrin nínú wọn. Ṣùgbọ́n ẹ̀yin, ìdí tèmi fi wá yín rí, kí ló dé tó jẹ́ pé ẹ láìkì àṣà, ẹ sì n tó ní í ṣe pẹ̀lú orin bàbá Lẹ́gbà, gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ọ̀nà bàbá ó jẹ yín lógún? Kí ló ṣẹlẹ̀? Torí pé ẹ jẹ́ àbíkẹ́yìn ni, àbí torí pé ẹ tí ì gbọ́njú nígbà tí bàbá kúrò láyé?
Right. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Nínú Alukuran, Ọlọ́run sọ̀rọ̀ agbára ẹ̀. Àwọn èèyàn kì í kọbi ara ságbára Ọlọ́run ni. Ṣe rí, tí bá ń ronú gbà míì, tí bá ń wo àwọn nǹkan tọ́lọ́run ṣe, lára kan tó máa ń ṣe mí kàyéfì jù ní èdè tá a máa ń sọ yìí. Tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ títí, èdè míì tó bá ń sọ̀rọ̀ kò níjọ pé wọ́n ń kùn létí àwa, ó dẹ̀ nítumọ̀ létí àwọn tí wọ́n ń gbọ́. So mo wá wò pé Ọlọ́run wá sọ pé òun dá gbogbo ẹ̀dá látara èèyàn méjì péré, ó wá ṣá ló ní ìran ọ̀ràn pẹ̀lú àṣà àti oríṣiríṣi nǹkan. Agbára Ọlọ́run lélẹ̀. Ìmúra Yorùbá kò jọ ti Ìgbò, ti Ìgbò jọ ti Haúsá, lára agbára Ọlọ́run ni. Ọlọ́run fẹ́ kí ní ọ̀dọ̀ tèmi, understanding mi, àwọn òmúra ẹ̀, ó ní ká má ṣe ẹbọ sọ́lọ́run yẹn nìkan náà ni. Àmọ́ àwọn nǹkan tọ́lọ́run fún wa, a gbọ́dọ̀ fi wọn agbára Ọlọ́run lélẹ̀. Lára ẹ̀ ní àṣà Yorùbá, ìwọṣọ, ìsọ̀rọ̀. Ìfún láàrin Yorùbá, ẹ wo iye èdè tó wà láàrin àwa Yorùbá. Agbára Ọlọ́run tún fẹ́rẹ̀ kẹ̀tẹ̀ láàrin wa. Bẹ́ẹ̀ náà láṣọ wa, ìṣe wa, ó tún yàtọ̀. Ìbàdàn yàtọ̀ sábẹ́òkúta díẹ̀, ẹ máa rí slight difference. Láàbò mílẹ̀kẹ̀ ayàtọ̀ bámbám. Mo wá wo Yorùbá títí èmi ti ṣe, mo ti involve nínú orin rí, àti kọ rap rí, tàbá wọn ṣe nígbà tí àti ìdára wa mọ̀ pé ìrántọ́lọ́run dá wa ó ju gbogbo nǹkan tí àwa ń gajú wò tá à ń wò lọ. Ẹni tó ń wò ní wá tí òkè ń wòran bọ́. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ní òdára ẹ̀ mọ̀, àdára wa mọ̀. Àkọ́kọ́ nǹkan tí àrùn tó ń bá wa jà lẹ́ni nìyẹn. So mo ṣe rap rí, oríṣiríṣi orin mo ṣe rí, kódà a ṣe reggae. Ẹni tó bá lọ wo fídíò, tó bá lè rí fídíò 2000 1992, àwa ṣe a perform ní Lekki Sunsplash. A ní group àtàpè ní Natty Mickey Dread group, reggae la ṣe mo pẹ̀lú group yẹn. Kódà show yẹn lèmi àwa àti olóògbé Fẹlá Aníkúlápó Kútì àjọṣe stage gẹ́rẹ́ táwa ṣeré tán ní Fẹlá bọ́ sórí ẹ̀ láti lè mọ ìrìn àjò mi nínú music generally. Àmọ́ gbà tó yá, mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ Yorùbá padà láti ara orin olóògbé Síkírù Àyìndé Barrister.
Bàbá.
Orin Wasiu Ayinde ló kọ́ pè mí padà díẹ̀ pé funky guy ni wá. Àwọn tí Wasiu Ayinde kọ́ gbà ẹ̀ ọ̀dọ́ ló má dàbí rap létí mi ló fi pè wá padà. Orin tiwa náà má dẹ̀ dùn o. Gbàtí mo graduate sí Barrister, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwọn ìyá wa lé ń gbọ́ Àyìnlá, wọ́n gbọ́ Bàbá Lẹ́gbàá, báyẹn sí ní gbórin díẹ̀ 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 nìyẹn títí di ọdún 1992. So ìgbà tí mo wá dá orin yẹn mọ̀ tán, mo pé ah ah, aṣọ́rin òyìnbó tiẹ̀ rẹwà létí tiwa, aṣọ́rin tiwa fẹsẹ̀ múlẹ̀, ó fẹsẹ̀ tilẹ̀ gan tá a mọ̀. Kò sí àwa Yorùbá náà bá pẹ̀lú dídẹrẹ́, kò sí ìran kan láyé tó ń fi orin dára bí Yorùbá ṣe fi ń dára. Ó túmọ̀ sí pé Yorùbá ìran ńlá ni wọ́n tó lágbára. Poetry wa ó lágbára, philosophy àwọn bàbá wa ó ti lágbára jù, tó dẹ̀ reflect gbogbo nǹkan tí à ń ṣe. Òyìnbó ti fi àwọn bò wá lójú, àwa náà dẹ̀kẹ̀rẹ́, àwa ń ran òyìnbó lọ́wọ́ láti máa bà tara wa jẹ́ fúnra wa. Àbẹ́mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, dídára wa tí mo dára mi mọ̀ padà pé Yorùbá ni mí, a dẹ̀ ní ohun tó ju tòyìnbó lọ ló wá tì mí bọ́nú kìíní yẹn. Gbàtọ́ lọ́ba máa ń ṣe wá sọ́ di sákàrà, mo rí pé kò sí orí Bàbá Lẹ́gbàá, ó wá tó wá lágbára jù.
Mo ń bọ̀, mo ń bọ̀ lórí ibẹ̀ láàrin bẹ́ẹ̀ ṣe lùkù yìí àti Bàbá Lẹ́gbàá.
Èmi ò lè sọ, ẹ̀yin náà tó ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí lẹ máa sọ, ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí lẹ máa sọ. Àmọ́ mọ̀ pé ẹlẹ́nu rírun láàmú yẹ ìṣá ìwọ ni bàbá mi. Ẹ̀yin
Wálé_Gio ó ní you looks exactly like Bàbá Lẹ́gbà, pé bí Bàbá Lẹ́gbà ṣe rí gangan gẹ́lẹ́ leléyìí. Ẹ sì sọ lọ́jọ́ ní last week, ọmọ ọdún mélòó ni nígbà tí bàbá kúrò láyé?
Mo fẹ́ dọmọ ọdún 4 bàbá kúrò láyé. Mo fẹ́ dọmọ ọdún 4.
Ó ti wá tó ọdún mélòó báyìí tí bàbá ti kúrò láyé?
Ó máa pé 47 years lágbára Ọlọ́run lọ́dún yìí.
47 years. Ẹ dẹ̀ jẹ́ ká mọ̀ nígbà náà lọ́hùn wípé kì í ṣe pé bóyá ẹnikẹ́ni ló ṣekú pa Bàbá Lẹ́gbàá, wípé ó ní ìdí tó fi jáde kúrò láyé.
Àsìkò tó ní ìdí ẹ̀ náà ni àsìkò tó ní, básìkò bá tó ìyá lò. Bàbá Lẹ́gbàá náà ní ikú ò máa gbà o, ẹni bá wùn ló ń mú lọ. Ṣùgbọ́n ìtàsìkò, èèyàn á dágbére, èèyàn á lọ.
Ẹ ṣeun. Ẹ kọ́kọ́ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ yín ná. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín lóòótọ́. Ẹlẹ́nu rírùn ló láàmú ìyá ẹ̀bẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀lọpọ̀ ní òwò bí tá a wà, torí pé ẹ̀yin yìí gangan ẹ wà lára àwọn tó jẹ́ pé wọ́n ń gbé ohun tó ní í ṣe pẹ̀lú Bàbá Lẹ́gbàá, ẹ̀ ń gbé lárugẹ, pàápàá jùlọ fún àwọn Gen Z tí ń gbọ́ wa báyìí. Irú orin wo ni Bàbá Lẹ́gbàá ń kọ?
Well, ó lè ṣì máa ṣòdì lára wọn, àmọ́ orin tí Bàbá Lẹ́gbàá lọ bí ìbéèrè yín, orin tó ń pè ní sakara, sakara àbí
Sakara ni bàbá.
Wọ́n máa ń pè ní móló nígbà mìíràn. Àwọn bàbá kan á pè ní móló. Sakara àti móló ìkọ̀kọ̀ náà rí fàṣì náà ń tọ́ka sí.
Ẹ ṣe, ojú òní tì yín ní ìsìn báyìí, torí gbogbo ohun tá à ń rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí káàkiri káàkiri ni pé ẹ̀yin lẹ̀ ń gbé sákàrà gan, ẹ̀ ń gbé lárugẹ jù, pàápàá jùlọ nílẹ̀ òkèèrè. Kí lẹ rí tẹ́ ẹ fi ń ṣe ìgbélárugẹ àti wípé àwọn nǹkan wo lẹ̀ ń ṣe láti lè mú ìwúrí, láti lè má jẹ́ kí sákàrà kó kú?
Ẹ ṣe olóòtú. Àwọn bàbá wa bọ̀ sẹ́ wọn lóríṣà lé ọ̀rẹ́ ni kò gbọ́dọ̀ máa ronú àbí kó máa wọn ní kí wàá ní mo ti sọ, èmi ti rìn nínú orin káàkiri, mo dẹ̀ ti padà rí i pé pẹ̀lú àna Ọlọ́run pé kò sórin tó dàbí orin Yorùbá. But jàǹbá ni wọ́n ṣe fún Yorùbá la fi dára wa mọ̀. Ìkónilẹ́rú tó kó wa lẹ́rú, wọ́n kó làákàyè ọ̀pọ̀lọpọ̀ wa náà mọ̀ ni. So látara díẹ̀ yìí, a ríra wa bí èèyàn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tẹ bá rí láti sọ èdè yìí pàápàá fẹ́ lómi, tẹ bá ń sọ èdè Yorùbá, lómi ìbílẹ̀ pé ẹ ní làákàyè ni, ẹ ò lajú. So tá bá ń sọ lẹ́ni, a ò lajú. Tá bá gbéra sẹ́gbẹ̀ẹ́ àwọn bàbá wa, àwọn bàbá wọn láṣeyọrí jù wá lọ. Ọ̀rọ̀ ọjọ́ mi ni Kí ni mo sọ fún yín? Kábẹ̀rẹ̀ sí ní ìyẹ̀wò ní ti èdè ni o, ní ìjẹ́ èèyàn ni, nítorí pípé ni o, ní ti gbogbo ọmọlúwàbí ni o. Àwọn bàbá tó bí wa ní làákàyè ju àwa lọ. Àmọ́ kí ni yẹn kòró torí pé kí ni òyìnbó dà wá lágbárí rú, wọn ò jẹ́ ká dára wa mọ̀. Ṣe là ń rò pé wọ́n da jù wá lọ ní gbogbo nǹkan tó mú wá fún wa, lọ̀rọ̀ á fi débi tí ó dé ní èní. So àwa wò pé ìgbà tá ti wá dá tèmi tèmi, èmi mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti àwọn tí àtàjọ mọ̀ pé orin ti Yorùbá, àṣà wa, tá a bá gbé ní ìkọ̀ọ̀kan, ó kò sórí tó ba ilé ayé yìí. Èmi sì ń sọ tó kódà gẹ́gẹ́ bí máa jẹ́ mùsùlùmí, mi máa ń compare ara mi inú àwọn tó ń ronú jù láyé, àwọn Chinese pẹ̀lú àwọn Indian pẹ̀lú àwọn Lárúbáwá, ọ̀gá ni wọ́n o ní poetry, àwọn Jew, àwọn ará Rome, French, but wọn ogun wọn ò bá Yorùbá. Yorùbá èmi yìí kọ́ o.
Iṣẹ́ Bàbálẹ̀gbá iṣẹ́ Bàbálẹ̀gbá, kí ló dé tó fi múmú láyà yín gangan?
Ẹ òun náà ni mò ń bọ̀ yìí. Tẹ́ bá wo Babalẹ́gbà, àwọn Yorùbá àgbẹ̀yìn, mo lè pe bàbá wọn ọ̀dẹ́ Yorùbá àgbẹ̀yìn. Àwa níta bá ṣe lọ, Babalẹ́gbà document àwọn nǹkan tó lágbára gan ní èdè, ní àṣà, ní ọ̀rọ̀ àtàwọn ìṣe. Nǹkan tí mo fìgbà tí Ọlọ́run wá fún mi rí pé à kíní yìí tó báyìí, ó ju bí ṣe ń rò lọ, ló fi mọ́múlà pé tí òyìnbó bá lè máa propagate títí wọn, wọ́n wá systemic imposition ni ló ń gbélé wa lórí, káwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni o, ká bẹ̀rẹ̀ sí ní propagate wa náà, ká fi máa wọ̀n wọ́n. Kò dẹ̀ síbi tá a dé, tá a bá argue pẹ̀lú wọn, intellectual argument, wọ́n máa agree pẹ̀lú wa ni pé eléyìí kẹjẹgbẹ́ jù. So nǹkan tó mọ múláyà nìyí not iṣẹ́ Àbálẹ̀gbá nìkan. Àbálẹ̀gbá kan jẹ́ afárá tó connect pẹ̀lú culture Yorùbá ni. Ṣóye yín? Babalẹ́gbà ni afárá, torí kò sí olórin tó document culture Babalẹ́gbà lé ní.
Ọ̀gá mi, mo fẹ́ já wò láàrin ìṣẹ́jú bíi 5 nísìnyí, kí ló mú Yusuf Àjàó Ọlátúnjí Foundation? Kí lẹ̀ ń ṣe nínú foundation yìí? Àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa káàkiri táwọn náà nífẹ̀ẹ́ sí sákárà tàbí àwọn àgbààgbà tí wọ́n nífẹ̀ẹ́ sí tán fẹ́ mọ̀ nípa ẹ̀, ọ̀nà wo ni wọ́n fi lè get yín, tí wọ́n fi lè bá yín sọ̀rọ̀, tẹ́ fi lè send ẹ̀ sí wọn?
Well, tí bá gbàgbé, ẹ máa rán mi létí iná àwọn kan tí bá gbàgbé. Yusuf Àjàó Ọlátúnjí Foundation, ó bẹ̀rẹ̀ bí eré bí eré ni. Àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń misrepresent ẹni tí Yusuf Ọlátúnjí jẹ́. Ẹlòmíràn rẹ̀ máa sọ bẹ́ẹ̀ ní pé kí ni o, àwọn pẹ̀lú Yusuf Ọlátúnjí, information yẹn ìmí tẹ̀ máa pẹ̀lú authority lórí kí ni o, lórí irọ́. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹlòmíràn máa sọ̀rọ̀ àwọn tó bá Yusuf Ọlátúnjí ṣe bẹ́ẹ̀ ni pé irọ́ dẹ̀ ní gbogbo nǹkan tí wọ́n fabricate yìí lórí ìlú Yusuf, lórí gbogbo nǹkan ẹ̀ náà máa fi ń parọ́. Ọlọ́dẹ̀ kẹ́yìn mi gan, mo mọ̀ pa báyìí gẹ́gẹ́ bí ṣe sọ fún yín. Nígbà tó yá, àwọn abẹ́rẹ́ sí ni tó bá pàdé mi, àwọn ilé ti fira wọn sí, wọ́n ti ẹ mọ̀, wọ́n lè mọ́mọ́ da ẹgbẹ́ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ń dá ẹgbẹ́ sílẹ̀ lé ní àbí ìjọ, wọ́n máa ń ní àdìọ́kọ̀ pé àwọn fẹ́ẹ́ fi ní ẹ̀ launch ara sí prominence ni káyé lè dá àwọn mọ̀. Tó bá ti wá dá àwọn mọ̀ tán, wọ́n máa pera ní nǹkan tí wọ́n jẹ́, wọ́n máa kọ́ máa parọ́ fáwọn èèyàn for selfish interest. Ìgbà tí olè wa ń ṣẹlẹ̀, àwọn máa bẹ̀rẹ̀ sí ní pè mí pé àmọ́ sọ ó mọ kí ní ìjà pípọ̀ yìí lọ, ó ti prove ara ẹ̀, because èmi àti ọmọ ń pàdé títọ́. Yusuf Ọlátúnjí Foundation ti wà, but kò wà registered. Kò jọ wípé kí ni sàkámàǹgé táwọn ikọ̀ náà fi ń ṣe náà fi ń ṣe. Ẹ̀yin ọmọ Ọlátúnjí tẹ mọ kíní, ẹ take over kíní yìí. Nǹkan táwa ń ṣe lájọ yìí ni pé kíni o, a máa ń ṣe research lórí òdodo ọ̀rọ̀ music Yorùbá, apart from sakara music. Ṣe pé ní
Generally.
ọ̀rọ̀ tá a sọ ní last week àbí about 3 weeks ago, mo sọ fún yín pé ìyá tó bí Sàkà ló bí Látìfù. Ohun tó ń jẹ́ fújì lẹ́yìn, àwa lè sọ authoritatively pé kí ni o, sakara ló ń jẹ́ fújì, alẹ́ rí ẹ̀ lọ́wọ́ ni. But àwọn èèyàn lẹ́nu wọn kì í rorí èébú lásán la máa ń bú wọn, ò ní jẹ́ káwọn èèyàn sọ ọ̀rọ̀ pé ẹ tiẹ̀ mẹ́rin tí yín wà bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kò yí ńlá bàbá tó fi láṣeyọrí. Apart from research, bí sakara ṣe bẹ̀rẹ̀ ànílọ́wọ́ gbogbo àwọn orin Yorùbá kọ̀ọ̀kan tó jó orin ìbílẹ̀ Yorùbá, àwa ní àwọn ọ̀tọ̀ ẹ̀ lọ́wọ́ tá a ti lọ ṣe ìwádìí. Àwa kúrò níbẹ̀ yẹn, bí sakara ò ṣe wá ní di pé ó di nǹkan àná. Yusuf Ọlátúnjí, mi ò ní gbéga, ó ti ṣe ìwọ̀. Yusuf Ọlátúnjí ni ó máa gbé mi ga despite kò ti kú ẹ̀kọ́ dìyẹn mú. Kò sẹ́ni tó mọ èmi nísìnyí. Tẹ bá play Yusuf Ọlátúnjí pẹ̀lú ọgbẹ́, ah, Yusuf nìyẹn bọ̀. Látara ọ̀rọ̀ tèmi ń sọ pa Yusuf Ọlátúnjí, òun náà fi ń mọ̀ mí tàbí kí ni o, ọmọ Ọlátúnjí rè. Ìyẹn làwọn olè yẹn náà máa fi mọ orúkọ tó bá tóbi láti lè fi wọ́n dá fún ẹ̀ sílẹ̀.
Láti lè wò ó.
Láti máa sọ lórí ẹ̀. Àwa kò nídìí gbogbo ìyẹn, ìyẹn ti dúró bẹ́ẹ̀. Àwa bẹ́ẹ̀ sì sọ pé sákàrà fúnra ara ẹ̀ táyọ̀ fi ní jáyé mọ́, ọmọ àgbẹ̀ Yusuf Ọlátúnjí, torí pé ní ìlú tèmi wà yìí, British Museum, orin Yusuf Ọlátúnjí ó wà níbẹ̀ tó yà tèmi kò fi tí ara mi gbọ́ rí. Àbẹ́ ẹ̀gbọ́, ìyẹn túmọ̀ sí pé òyìnbó mọ́ bá ṣe tó láti 1930s, British Museum, wọ́n ní orin Bàbá Lẹ́gbà tó keep síbẹ̀. Lágbọ́rọ̀ náà a kò gbẹ fún jáde tẹ́ gbọ́ láìpẹ́, inshallah bikuratila. Àwa wò pé àwọn èèyàn ń sá fún orin Yorùbá torí pé kí ni àwọn orin bí ewì bí kí ni ìjálá gbogbo tí bá rẹ tó ń ṣe, inú mi máa ń dùn gbọ́nà àwọn ọmọ ọ̀sìn yìí tó pé àwọn orin yẹn lé àwádẹ́kẹ̀rẹ́ àti yá ọ̀lẹ́ àdàbí àwọn bàbá wa àná. Àwọn bàbá wa àná ò lé owó, professionalism làwọn máa ń lé. Ṣóye yìí? That's why tẹ́ bá rí rivalry tó wà láàrin wọn, ó mú nǹkan dáadáa wá ni lọ́ fi preserve. Wo àwọn Àyìnlá gbogbo wọn, wọ́n preserve àwọn orin yẹn through rivalry. Every rivalry ẹ lè bọ́ sí nǹkan mi o, but pé mi ì fẹ́ kí lè tayọ jù mí lọ, wọ́n wá lọ ń wádìí èdè, wọ́n ń wá túmọ̀ àṣà láti fi kó wọn jáde. Wọ́n wá tẹ̀ ní alẹ́, a kì í fẹ́ ṣe kankan ju pé kí ni o, owó nìkan lọ. Táwọn bàbá, àwọn bàbá wa ọlọ́padà fún wọn ní owó ni, owó kan náà tì síwájú. So àjọ Sọ̀jà Ọlátúnjí Foundation, à ń ṣe ìrànlọ́wọ́ fún gbogbo ọmọ èèyàn tó bá lóun fẹ́ kọ sákàrà jáde lára kan
Ibi tí mo lọ nu, gbogbo ẹni tó bá fẹ́ kọ sákàrà, ẹni tó bá nífẹ̀ẹ́ sákàrà tí foundation yìí wà fún àtàwọn orin míì nu ṣẹ́rí.
Bẹ́ẹ̀ tó sákàrà kan là á dì mú, not orin mi tó ti yé yín.
Sákàrà gangan àbí?
Bẹ́ẹ̀ ni, torí sákàrà ló le jù nínú orin Yorùbá.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kò ní sí kéèyàn súfèé kó máa yín mú, but ní sákàrà máa ń súfèé kó yín mú ni.
Ẹ ṣeun torí.
Mọ̀ bẹ́ẹ̀, but téèyàn bá oníkàkùn ló mọ ohun oníkàkùn bá bẹ̀rẹ̀ sáwò, oníkàkùn mọ ohun tó tọ́ sóhun nú ẹ̀. Tó nígbà tá a ti ń sọ ọ̀rọ̀ yìí, ó ti lé lọ́dún 8 tí mo ti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Gbogbo àwọn tó láwọn mọ̀ wọn kì í tó máa ń sọ pé authority làwọn, wọn ò jáde wá kó sọ pé irọ́ ni mò ń parí. Mi kì í pọ̀ tí èèyàn, but tó bá sọ̀rọ̀ mi gbà máa sọ pé ọ̀rọ̀ tí ẹ sọ yóò rí bẹ́ẹ̀ o, ẹ kú dànù. Wọn ò dẹ̀ challenge mi lórí ẹ̀ rí pé ìwọ tí mo sọ yìí kò rí bẹ́ẹ̀. Definitely, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ Socrates ni, ó lóun dán gbogbo àwọn onímọ̀ tó wà nílùú Greece wò, ó rí pé tábà tí ò ní kọ́hún nínú, àṣà tí ò ní kọ́hún nínú wọn. So bọ́rọ̀ mi ṣe rí nìyẹn. As long as tí ò sẹ́ni tó wá sọ pé irọ́ ni mò ń pa, èmi number one.
Ẹ ṣe, ojú òní tì yín. Ẹ mọ̀ wọ̀rí, torí bẹ́ẹ̀ la ṣe fi nọ́mbà yín lẹ̀ báyìí, á tún pè yín, àwọn èèyàn ó sì pè yín. Ẹ wọ́n rí pé wọ́n ti máa pè yín gan báwọn, wọ́n ti máa disturb yín. Ẹ ṣe, ojú òní tì yín, á tún pè yín jọ mi torí pé ẹ kì í kò tán síbẹ̀ o, kò tán síbẹ̀, ojú òní tì yín. Ẹ ṣeun, ẹ ṣeun sà. Ẹ já tún lọ bọ́ sí abala míì. Ẹ ṣeun, á mọ̀ rí yín bá. Ẹ ṣeun sà, ẹ ṣeun.